Ta ló ń
Làpẹ́ lẹ lò wá bíbá yìí ni sẹ́yìn náà máa lo bú máìkì ni.
Nígbà wọn yọ̀ǹgì olórin làwọn náà sẹ́ẹ̀tì àwọn dání yọ̀ǹgì.
Lábẹ́ sáwà.
Ẹ wọ́n sọ̀rọ̀ bí ẹ wọ́n náwó sí mi ẹlẹ́fẹ́ dá mi lọ́wọ́.
Eléré abẹ́ omi.
Fádèyí olóró wọ́n tẹ̀ bí yín re ẹkún bẹ́ẹ̀.
Ó ti tán, ó ti parẹ́.
Ìyá àgbà o! Ìyá àgbà! Ìyá àgbà! Alágbà aṣọ ọmọ balẹ̀! Ará TikTok ni wọ́n mọ ayé rè.
Kí ló ṣe fún Mandy Kiss tó fi gbé yẹ̀wà bá ọ ní?
Ayé mi kọ́ mo tẹ́tì rẹ̀ sẹ́mi mo ní kó ya náà má lè sórí ìtàn.
Ah, ṣe gbọ́ fún mi awẹ́lẹ́wà, kí lọ̀rọ̀ sí kan báyìí?
Ọ̀rọ̀ owó ní ọ̀kan mi. Ìwọ ló lọ mẹ́sẹ̀jì kọ́ńtẹ́ǹtì ọ̀rọ̀ wa bọ̀ lára mu wọn ọwọ́ àwọn ọmọ mọ́mì rẹ wá ọwọ́ àmì tẹ́tì mi nù bí.
Sọ ti sẹ́ńjì content báyìí.
Ọ̀run ti sẹ́ńjẹ.
Já lọ sí live video lórí TikTok.
Kí ni ká ṣe ká fẹ́ yẹn kọ́rẹ́?
Irọ́, a fẹ́ gba flower ni. Wíìrì ọ̀rọ̀ ọdún Ah, ike wú.
Ike wẹ́dú ọ̀mọ̀ ní kọ́ìn gidi. Aláǹgùn mi, àwọn bíbí ti tẹ́tì mi, ẹ ti pírẹ́sì o, ọ̀gbẹ́ni.
Babu, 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 sórí zoo kọ́ la wà yìí, já wọlé.